Àwọn àgbààgbà kan á fẹ́ kó kọwọ́ bọ ìwé. Wọ́n ní àwọn fẹ́ bá jókòó àlàáfíà. Ọba tó ń gbé nínú àpótí májẹ̀mú ní kí n sọ fún yín. Wọ́n sọ fún pé kó fún àwọn láàyè káwọn débi táwọn ń lọ. Táwọn bá débẹ̀, àwọn á mọ bí Yorùbá Nation ṣe máa dìde. Olúwa ní tó bá gbà, ó kó iṣẹ́ àtọjọ́ yìí, ó kó jóná. Bẹ́ẹ̀ lẹ̀mí àwọn wòlíì sọ. Olúwa ní irọ́ la bá ń bẹ̀ o. Olúwa ní irọ́ la bá ń bẹ̀. Olúwa ní agbára ẹ̀mí àwọn wòlíì tì lẹ́yìn. Agbára tó kó òkúta márùn sínú apó Dáfídì tó fi rí ẹ̀yìn Filistini, ó ló wà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ lọ́ba májẹ̀mú wí. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé òun gbà á ní àgbàtán.